إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. Tó ọ̀rọ̀ tí mo ní láàárọ̀ yìí, mi ní ọ̀rọ̀ tó pọ̀ lọ rẹpẹtẹ. So ṣùgbọ́n mo kàn fẹ́ ká mọ̀ torí pé mo láti bí ọlọ́jọ́ mélòó kan, àwọn Arẹwà, àwọn Haúsá, ẹ̀ka sọ pé àwọn Fúlàní, wọ́n ti constitute àwọn committee, wọ́n sì ti gbé àwọn ìgbìmọ̀ kan dìde. Léyìí tó jẹ́ pé àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé dìde yìí, wọ́n ń lọ ní ojúlé dé ojúlé láti lọ máa persuade àwọn tí wọ́n jẹ́ leaders nílẹ̀ Yorùbá. Gbogbo ọ̀dọ̀ àwọn leaders wa nílẹ̀ Yorùbá ní àwọn ìgbìmọ̀ tí àwọn èèyàn yìí tí wọ́n gbé dìde, wọ́n ń lọ sọ́dọ̀ wọn, wọ́n lọ ń persuade wọn, wọ́n ń lọ bá wọn ṣe meeting, wọ́n ń fi owó tàn wọ́n, wọ́n fún wọ́n, wọ́n make promise pẹ̀lú wọn. So eléyìí tèmi kàn ní láti bá wọn sọ, tí mo fẹ́ bá àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá sọ, ojú pé ọmọ tuntun wọn kì í ṣe àkọ́pá àjẹ́ o. Ọmọ tuntun wọn kì í ṣe àkọ́pá fún àjẹ́. Ìdìde tí wọ́n dìde tí wọ́n wá ilẹ̀ Yorùbá yìí láti wá máa persuade àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, eléyìí ó ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbérù gbéṣẹ́ yìí láti ọjọ́ tó ti pẹ́, tó jẹ́ pé tí wọ́n bá ti rí pé Ọlọ́run ti ń sí làákàyè àwọn èèyàn, ó ti ń sí ojú wọn, ó ti ń la àwọn èèyàn ní, ó ti fẹ́ yọ àwọn èèyàn lọ́wọ́ àwọn, ni wọ́n máa ń dá ọgbọ́n burúkú láti lọ máa bá àwọn tí wọ́n jí rí pé wọ́n jẹ́ àwọn abẹnugan, àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Wọ́n ti ń káàkiri, àwọn kan sì ti ń gbàbọ̀dé nú àwọn tí wọ́n jẹ́ àgbààgbà, àwọn kan ò gbàbọ̀dé, àwọn kan ti ń gbàbọ̀dé. A rí àwọn kan nú àwọn àgbààgbà wa tí wọ́n lọ bá tó work wọn out, tó lé wọn jáde, tó lé wọn jáde pé kí lè wá ń bá wa sọ, ẹ mú àwọn ọmọ wa sí gbèkùn, ẹ ń terrorize ìlú wa, ẹ ń ba nǹkan jẹ́, ẹ tún wá fẹ́ máa bá wa sí. Irú meeting wo lẹ wá fún láti àwọn Fúlàní kóra wọn jọ, wọn wá ń bá àwọn àgbààgbà wa sí meeting? Irú meeting wo nìyẹn? Irú meeting wo nìyẹn? Wọ́n lọ constitute committee láàrin ara wọn láti ilẹ̀ north. Ṣé committee yìí tí wọ́n constitute yìí, ṣé ká lè bá fún àwọn Fúlàní láǹfààní àti máa fi ẹran jẹ oko wa ní committee wọn àti meeting tí wọ́n ń bá àwọn àgbààgbà wa ṣe, àbí ká lè ṣe kẹ́ni, ká lè fún wọn, ká lè ya ibìkan sọ́tọ̀ fún wọn pé ẹ máa fẹ́ràn yín jẹ kó ń bì ẹ́? Tó irú ìgbésẹ̀ báyìí tí wọ́n gbé yìí lẹ́ẹ̀fì mọ̀ pé àwọn fẹ́ràn ara wọn. Ìgbésẹ̀ yìí fi hàn pé wọ́n fẹ́ràn ara wọn. Gbogbo ibi táwọn èèyàn wọn bá dé, wọn ìfẹ́ kí nira ọkàn wọn. Wọ́n hùwà bàjẹ́ ńbẹ̀ ni, wọ́n hùwà tó dáa níbẹ̀ ni, wọ́n hùwà tí ò dáa níbẹ̀ ni. Gbogbo ibi tí àwọn èèyàn wọn bá ti wà, wọn kì í fẹ́ kí ìnira ọkàn wọn. Unlike Yorùbá people, unlike àwọn èèyàn àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, unlike àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé tí bá ń ṣe ọmọ Yorùbá nílùú mi kò kàn wọ́n, tí Yorùbá ti jẹ́ràn wọn, tí Yorùbá kódà kò jẹ́ràn wọn, tí Yorùbá ti jẹ́jẹ́ wọn, tí Yorùbá ti jẹ́ ọmọ wọn, tí Yorùbá ti jẹ́ ẹ̀gbọ́n tàbábúrò wọn, kò kàn wọ́n. Àwọn Fúlàní herdsmen yìí tí a sọ pé wọ́n ń kó nira bá wa pẹ̀lú pa gbà wọ́n sọ́dọ̀, kán sì tó ń fìnira kàn wá. Làwọn èèyàn wọn ti gbé ìgbìmọ̀ dìde ní láti Arẹwà o, láti North o. Wọ́n ti ń tọ́júlé àwọn aṣáájú wa kiri nílẹ̀ Yorùbá o. Wọ́n ti ń tọ́júlé àwọn aṣáájú wa kiri. Èmi kàn fẹ́ rọ àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá ni pé tẹ́ ẹ bá lẹ́ gbàbọ̀dé fún wa, tẹ́ ẹ bá lọ surrender, tẹ́ ẹ ti torí owó tàbí màálù tí wọ́n ń promise yín, tẹ́ ẹ bá lọ surrender fún wa, tó jẹ́ pé àwọn tí wọ́n ń demand fún, tí wọ́n fi ń tọ́jú lé yín kiri, tí wọ́n ń campaign fún yín, tí wọ́n ń campaign kiri lórí pé kẹ́ ẹ fi àwọn ọmọ àwọn lẹ̀ kẹ́ lè máa fẹ́ràn jẹ oko wa, á ń lé gbogbo àwọn èèyàn kúrò lóko tán.
Wọ́n lé gbogbo àgbẹ̀, wọ́n sọ gbogbo àgbẹ̀dẹ tí ń fẹsẹ̀ gbálẹ̀ kiri ẹ̀gbẹ̀gbẹ́ lé wọn àdédóko. Tẹ́ bá comply pẹ̀lú èròǹgbà wọn tí wọ́n gbé wá, ọ̀rọ̀ ń yábọ̀ kì í ṣe tẹnìkan. Ẹ kọ́kọ́ mọ̀ yẹn, ọ̀rọ̀ ń yábọ̀ kì í ṣe tẹnìkan. Ìyà yóò sì ní jẹ́, kò ní jẹ́ ti mẹ̀kúnnù nìkan tó bá padà ṣẹlẹ̀ tán, ṣùgbọ́n àwọn tó lè kọ̀yà fún yín náà làwọn mẹ̀kúnnù o. Mẹ̀kúnnù ló lè kọ̀yà fún yín o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti jẹja odò, àwọ̀ ara yín ti fẹ́lẹ́, ọwọ́ yín ti fẹ́lẹ́. Kò sí èyí tó lè sọ pé bọ́yá òun fẹ́ kojú, òun fẹ́ gbára ńlẹ̀ fúnra rẹ̀ má. Kò sí ètò ọlọ́pọlọ àti lo àti rorí pé bóòlà ṣe fẹ́ dọ́gbọ́n, bóòlà ṣe ṣe tábí gbára wálẹ̀. Mẹ̀kúnnù náà ló ń bá ń ronú, mẹ̀kúnnù ló ń bá ń ronú, mẹ̀kúnnù ló lè bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wáyé tó yọ wá jẹ́ pé ẹ̀yin yìí lẹ́tọ́ wá fẹ́ máa gbàbọ̀dẹ̀ fún mẹ̀kúnnù. Wọn àwọn gangan, àwọn tí wọ́n wá láti North yìí, àwọn Fúlàní tí wọ́n wá yìí, wọ́n mọ̀ páwọn ò láǹfààní, àwọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀ láti lọ bá mẹ̀kúnnù. Wọ́n mọ̀ páwọn ò tó bẹ́ẹ̀ láti sọ páwọn fẹ́ lọ bá mẹ̀kúnnù. Àwọn gangan mọ̀, ṣùgbọ́n wọ́n ti wò pé àwọn wo náà weak, àwọn wo làwọn lè wọlé sí lára, táwọn ò fowó tàn, táwọn ò fi màálù tàn, tó jẹ́ pé táwọn bá ti sọ fún wọn páwọn ò fún wọn lówó, àwọn ò fún wọn ní màálù, wọn á comply pẹ̀lú àwọn. Ẹ dákun, ẹ̀yin bàbá wa, ẹ̀yin aṣáájú wa, ẹ̀yin tó lọ ń gbé ètò ilẹ̀ Yorùbá lé lọ́wọ́, ẹ dákun, ẹ má gbàbọ̀dé. Gbogbo nǹkan tí àwọn èèyàn tí wọ́n wá láti North tí wọ́n ń tọ́jú lé kiri, gbogbo nǹkan tán bá gbé wá, kò sí agenda tán lè gbé wá tó lè favour wa. Ò kọ́ fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Kò sí bí agenda wọn sì lè dáa tó, kò lè favour wa. Yóò padà jẹ́ ìnira fún wa náà ni, torí pé ntọ́ máa kó ìnira bá wa, wọn ò ní ṣe. Ntọ́ bá lè kó ìnira bá wọn, wọn ò ní ṣe. Ntọ́ bá rí i pé láàkó yìí a lè fẹ́ rí, àwa lè rí nǹkan yẹn gẹ́gẹ́ bí tó dáa nǹkan kan, ṣùgbọ́n lọ́jọ́ iwájú, kí ni oore wo ló máa mú wá fún wa, aburú wo ló máa ṣe wá lọ́jọ́ iwájú? Ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká wò, ìyẹn ni kẹ́ ẹ jẹ́ ká wò. Àwa rí Déjì of Àkúrẹ́, kábíyèsí ọba aládé tó ti sáré comply, bàbá yìí ti sáré comply pẹ̀lú agenda àwọn Fúlàní. Wọ́n ti sáré comply. Kí ló dé? Kí ló dé? Irú afẹ́kẹ̀yìn tẹ́ ẹ jẹ́ ẹ̀yin aṣáájú yìí, afẹ́kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wo àwọn agenda tí wọ́n bá gbé wá. Ẹ ní láti sáré comply báyìí. Ẹ̀yin náà ẹ wò ó. Ìgbà tọ́lọ́run máa ròyìn ànábì Muhammad, Ọlọ́run ò fi pé ànábì mọ ìrun kí, kò fi ròyìn rẹ̀. Ìgbà tọ́lọ́run fẹ́ ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run ò fi pé ànábì lọ́mọ sàkáyọ, kò fi ròyìn rẹ̀. Ìgbà tọ́lọ́run fẹ́ ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run kò fi pé ànábì lọ́mọ àsìkárù ṣe, ànábì lọ́mọ Ọlọ́run kì, Ọlọ́run ò fi ròyìn rẹ̀. Nǹkan ẹyọ kan tọ́lọ́run fi ròyìn ànábì náà ní ìwà alẹ́kùlù, ìwà ní ìwà lọ́lọ́run fi ròyìn ànábì Muhammad. Àwọn tí wọ́n wá láti North, àwọn bòròró tí wọ́n kóra jọ, tí wọ́n wá ń persuade ẹ̀yin aṣáájú ilẹ̀ Yorùbá, tọ́rọ mọ̀ pé ẹ weak. Àwọn afẹ́kẹ́yìn náà proof rẹ̀ fún wọn pé ẹ weak, ẹ yìí sì ṣe òjò akínní. Ìwà, ṣé wọ́n ní ìwà rẹ̀? Gbogbo persuasion tí wọ́n ń ṣe pẹ̀lú yíyẹn, ṣé sọ́jẹ̀ níwù? Sọ́jẹ̀ níwù? Strategy ni o. Ọgbọ́n ni wọ́n ń dá o, ọgbọ́n ni wọ́n ń dá o. Ẹ má jẹ́ káwọn èèyàn yìí wọlé sí lára, ẹ sì má comply pẹ̀lú ohun tí wọ́n bá bá wá. Ọgbọ́n ni wọ́n ń dá o. Now, Déjì of Àkúrẹ́, ọba Déjì of Àkúrẹ́ nísìnyí, kábíyèsí yẹn sọ pé kò sí tí ń jẹ́ Yorùbá Nation, pé restructuring ó ní ó dáa.
Tí àwọn fẹ́ ń tà wọ́n. Láti ọjọ́ tí wọ́n ti ń pariwo restructuring, àwọn èèyàn tí wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń wáyé, tí wọ́n wá ń persuade yín, ṣé wọ́n dá yín lóhùn látọjọ́ tẹ́ ti ń pariwo restructuring fún wọn? Buhari wá sẹ́kọ̀ọ́, wọ́n sọ̀rọ̀, àwọn oníròyìn wọ́n béèrè restructuring lọ́wọ́ rẹ̀. Ó ní kí ní jẹ́ restructuring? Ó ní kí ló bàjẹ́ táwọn fẹ́ tún ṣe? Ó ní kí ló bàjẹ́ táwọn fẹ́ tún ṣe? Ẹ̀wọ̀n ẹgbẹ́ orí so ìsìn yìí, ṣé Déjì of Àkúrẹ́ ò mọ̀ pé restructuring ní tó ti bàjẹ́ kọjá restructuring ni? Gbogbo ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ládéládé, kí ló dé tó jẹ́ pé ojú ọ̀tọ̀ lẹ́yìn fi ń wo eléyìí? Irú tí Déjì of Àkúrẹ́ sọ yìí, a expect pé irú ó yẹ kí irú ẹ̀ tún jáde látẹnu irú wọn, pẹ̀lú adúrú tó ṣẹlẹ̀ tí wọ́n ń jí ọba gbé, tí wọ́n ń jí jòyè gbígbé, wọ́n ń jí ọba gbé, wọ́n ń jí jòyè nítorí pé wọ́n ti jí àwọn gbé. Àgbàdua kí wọ́n jí wọn gbé tí wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n ti jí gbé nú àwọn ọba tí wọ́n padà dé, àwọn ni wọ́n mọ̀ pé ẹni tí ń bẹ nílẹ̀ yìí kọjá restructuring. Kéèyàn kan tó máa sọ̀rọ̀ restructuring, àwọn tẹ́ ń sọ̀rọ̀ restructuring fún, wọ́n ní òsì tí ń jẹ́ restructuring, pé àwọn ò fẹ́ nǹkan kan nípa restructuring, torí wọ́n mọ̀ pé restructuring yẹn kò pé àwọn, kò lè fẹ́ fún àwọn. Wọ́n mọ̀ pé kò lè fẹ́ fún àwọn, restructuring ò pé àwọn. So torí ìdí eléyìí, èmi ó máa rọ, mo wá láàárọ̀ yìí láti wá rọ kábíyèsí náà. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ tẹ́lẹ̀ pé tí ń bẹ́ẹ̀ ti kọjá restructuring, tí àwọn ọmọ wọn bá ń parí ní school tí wọ́n ń ríṣẹ́, kí wọ́n lọ mọ̀ pé ọ̀gọ̀ọ̀rọ̀ ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ mẹ̀kúnnù ló ń fẹsẹ̀ gbálẹ̀ kiri àdúgbò. Tí àwọn ọmọ wọn, tí àwọn bá ń jẹ oúnjẹ mẹ́ta lájẹyó lójúmọ́, pẹ̀lú economy bú tó wà ní tó wà tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n lọ mọ̀ pé ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ mẹ̀kúnnù ló jẹ́ pé àti jẹ oúnjẹ ẹyọ kan lójúmọ́ ó jẹ́ wàhálà fún, ó jẹ́ ìnira fún. Tí àwọn ọmọ wọn bá ń gbégbé ayé àlàáfíà, ìgbé ayé gbẹdẹmukẹ, tí wọ́n kó security sẹ́yìn káàkiri, wọ́n fẹ́ jáde, wọ́n fẹ́ lọ ibìkan, security ń tẹ̀lé àwọn ọmọ tí ń kiri. Ẹ lọ mọ̀ pé ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ mẹ̀kúnnù ni ò ní security kankan tí ó tẹ̀lé òun pẹ̀lú etí rẹ̀ ní káàkiri ayé. Ẹni ọba jígbé jígbé ni, ẹni Ọlọ́run bá kó yọ Ọlọ́run kó yọ, ẹni Ọlọ́run bá kó yọ Ọlọ́run kó yọ. Kì í ṣèní, kì í ṣàná, kì í ṣèjẹta náà ti ń pariwo restructuring. Àwọn èèyàn wọ̀nyí ò dáhùn, wọn dáhùn. Wọ́n ní òsín tí ń jẹ́ restructuring lọ́dọ̀ àwọn. Àwọn làwọn ó determine future gbogbo ẹ̀yà yòókù. Kéèyàn máa yan èèyàn jẹ, kéèyàn máa ṣàbòsí èèyàn kó sì tún máa fi hàn èèyàn, kéèyàn máa ṣàbòsí èèyàn kó sì tún máa fi hàn èèyàn. Kéèyàn máa ṣàbòsí èèyàn kó sì tún máa fi hàn èèyàn. Ìgbà wo lẹni tí wọ́n ń ṣàbòsí fún, ìgbà wo ronú ò ní ronú pé kí ni ó máa jẹ́ option fún un? Àwọn èèyàn wá sún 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 sún, wọ́n sún débi pé n tó lè jẹ́ option náà ni pé kóníkálukú ó dúró lọ́tọ̀ọ̀tọ̀, kóníkálukú ó ṣe òwò rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Látara ìṣòwò oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀ yìí, oníkálukú máa mọ iye èrè tó jẹ. Eléyìí ò bí wàhálà, kò bí wàláì. Kóníkálukú tó níkálukú bá máa lọ́tọ̀ọ̀tọ̀, kò bí ogun, kò mógun dání. Kì í sọ̀rọ̀ ogun, kì í sọ̀rọ̀ ogun o. Àwọn tó bá ń sọ̀rọ̀ ogun náà máa ń tán fẹ́ jà ní ogun tó fi ń pariwo ogun. Kì í sọ̀rọ̀ ogun leléyìí, kò mú ogun dání rárá. Ìlọlọ́tọ̀ọ̀tọ̀ yìí ò bí ogun dání, kò bí ogun rárá. Ṣùgbọ́n question tí kàn bẹ́ẹ̀ ni pé ǹjẹ́ àwọn tí wọ́n jẹ́ aṣáájú nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ti ṣe tán? Bó tiẹ̀ jẹ́ pé àwọn Arẹwà ò tiẹ̀ ṣe tán rárá, àwọn ò ṣe tán. Àníyàn pé a fẹ́ kó àwọn èèyàn yìí lẹ́rú náà ní ń bẹ lẹ́mìí wọn.
Òun náà ni oníbẹ̀lẹ́mí wọn. Ṣùgbọ́n à ń sọ láti ẹjọ́ yìí pé Ọlọ́run ò fi nǹkan kan ròyìn ànábì tó ju ìwà lọ. Gbogbo wa tá a jẹ́ mùsùlùmí, mùsùlùmí ilẹ̀ Yorùbá, mùsùlùmí ilẹ̀ Yíbò, mùsùlùmí àwọn Arẹwà ilẹ̀ Haúsá, mùsùlùmí kan náà jọ ní gbogbo wa o. Alukurihani kan náà jọ ní gbogbo wa jọ ń gbé dání tá a jọ ń kà o. Àdísù kan náà jọ ní gbogbo wa. Àdísì ànábì ní àdísì ọ̀rọ̀ ànábì kan náà ní gbogbo wa lájọ ń lò ó. Súnà kan náà lálájọ ń tẹ̀lé o. Súnà ànábì kan náà lálájọ ń tẹ̀lé o. Alukurani kan, kíbla kan náà lájọ ń dojúkọ o. Ìsìláàmù ò pé méjì, ẹyọ kan náà ni o. Kí ló dé tí àwọn kan wà á lo ọ̀rọ̀ ẹ̀sìn, tí wọ́n á máa lo ọ̀rọ̀ ẹ̀sìn láti kó àwọn kan lẹ́rú? Àwọn kan ń lo ọ̀rọ̀ ẹ̀sìn láti kó àwọn kan lẹ́rú. Wọ́n ti lọ ọ̀rọ̀ ìṣèlú, ọ̀rọ̀ ìṣèjọba, wọ́n ti lọ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Léyìí tó sì já sí pé ọ̀pọ̀lọpọ̀ aṣáájú ẹ̀sìn, àwọn aṣáájú ẹ̀sìn nílẹ̀ ilẹ̀ Arẹwà, nílẹ̀ Haúsá, wọ́n já tí wọ́n o, wọ́n máa tán ṣe o, wọ́n máa tí wọ́n ń ṣe o. Ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ní àwọn bòròró yìí ni wọ́n lọ, ni wọ́n fi wọlé, tí wọ́n fi gbàjọba kọ́ kúrò lọ́wọ́ gbogbo àwọn Haúsá ní nọ́ọ̀tì o. Ọ̀rọ̀ ẹ̀sìn yẹn náà ni wọ́n lọ, ni wọ́n ń lọ́ mọ́ wa lọ́rùn tí wọ́n fi ń wọlé sí wa lára ní gbogbo ilẹ̀ Yorùbá. N tí ń bẹ ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn. A ní láti jọ jókòó, ká ṣàsọyé, ká sọ àsọyé pọ̀. Nǹkan kan ò ní ṣe Ọlọ́run ní ó gba ẹ̀sìn wa. Ẹnìkan kọ́ ni ó gba ẹ̀sìn lọ́wọ́ wa tá a bá sin lọ. Ìsìn lọ́wọ́ èèyàn kan kọ́ ló máa gbà á. Ọlọ́run ló máa gbà á. Ọlọ́run ló máa gbà á. Kí ló dé tá a máa lọ́rọ̀ ẹ̀sìn mọ́ ọ̀rọ̀ pé àáfàá wa kan, àáfàá wa kan? Tí Usman Fodio bá jẹ́ àáfàá tó jẹ́ àáfàá wa, ṣé irú ìmọ̀ pààyàn gba ẹ̀tọ́ èèyàn lọ́wọ́ wa, ṣé Usman Fodio náà ló ní? So ibo nìyẹn wà ní Al-Qur'an? Ṣé Usman Fodio náà ló mú yẹn wá? Ilé yẹn kúrò nídìí ẹ̀tọ́ rẹ̀, ṣé Usman Fodio, Usman Dan Fodio náà ló mú yẹn wá? Ẹ má sọ ẹ̀sìn Islam sí di ẹ̀sìn terrorist. Ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn terrorism. Ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn bandit. Ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn téèyàn máa sá fún rárá. Wọ́n ti fẹ́ sọ ẹ̀sìn yìí di ẹ̀sìn tí àwọn kan ti fẹ́ máa rí sá nínú ayé látara àwọn ìwà burúkú, ìmáa fi Islam bójú pé Islam ló kọ́ wa lélẹ́yìí, léyìí tó sì jẹ́ pé kì í ṣe Islam ló kọ́ yín. Ká máa lọ Islam mọ̀ pé à ń ṣe jihad. Àwọn kan ọ̀sẹ̀sìn dáadáa, ẹjẹ́ á lé wọn kó lu wọn, ẹjẹ́ á lé wọn kó nílẹ̀ wọn. Ìjọ ìṣẹ́lá Muhammad, ìjọ gbé ìgbésẹ̀ pé òun fẹ́ lé àwọn ará Mọ́kà kúrò nílùú Mọ́kà? Ìjọ gbé ìgbésẹ̀ pé òun fẹ́ gba ìjọba kúrò lọ́wọ́ ọba Mọ́kà? Kò gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ o. Ànábì ò gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ o. Ànábì ń gbìyànjú láti ròyìn Ọlọ́run fún wọn ni o, kí wọ́n sì gba Islam. Kò gbégbèsè pé tí wọ́n bá ti ṣe Islam, táwọn bá ti gbẹ̀sìn Islam, ẹ jẹ́ á pa wọ́n, ká kó àwọn ọmọ wọn àti àwọn ìyàwó wọn lẹ́rú. Ànábì ò gbégbèsè bẹ́ẹ̀ o. Ànábì ò gbégbé. Kí ló dé tí ẹ̀sìn yìí wọ́n ti wá fẹ́ jẹ́ kó ju ẹ̀sìn terrorist lójú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lágbàáyé látara àwọn ìgbésẹ̀ pé jihadu, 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 afẹ́ ṣe jihad náà? Irú eléyìí tí Buhari ṣe nísìnyí pẹ̀lú ìmọ̀ kó àwọn èèyàn, àwọn Fúlàní, láti máa lọ lé àwọn èèyàn kó lóko sí ti Alukurani, sí jihadu náà lélẹ́yìí? Àwọn tí wọ́n ní ẹ̀tọ́ káti lọ sọ pé a fẹ́ lé wọn kúrò lórí ẹ̀tọ́ wọn. Àwọn tí wọ́n ní ilé, tí wọ́n ní àdúgbò kálá fẹ́ lé wọn kúrò ládùúgbò wọn, afẹ́ àìjáàkiri ẹ̀, káwọn wá máa ṣèjọba lé wọn lórí pẹ̀lú agídí, pẹ̀lú agídí.
Wọ́n ti wá jẹ́ káwọn èèyàn máa fojú mẹ́rin wo ẹ̀sìn Islam, ẹ̀sìn tó jẹ́ pé òun ló dáa jù, ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn tó kóyàn mára, ẹ̀sìn tí ò segregate. Arákùnrin arábìnrin kan, ó máa ń yàgbẹ́ sẹ́nu ọ̀nà ilé ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ó máa ń yàgbẹ́ bẹ̀ látara pé ó kórìíra ànábì, ó sì kórìíra ẹ̀sìn Islam, ẹ̀sìn ànábì Muhammad. Arábìnrin wa máa ń lọ yàgbẹ́ sí ẹnu ọ̀nà ilé ànábì Muhammad. Ó ti wá máa ń ṣe bẹ́ẹ̀ fá tànábì bá ti jí, ọmọ anìkan kó gbẹ̀yẹn kan lọ kó dànù. Débi pé inú bí àwọn sàábí pé kí ló dé táwọn tí kò lè fáwọn láàyè káwọn sọ ẹni yìí káwọn pàdánù. Ànábì ní ẹ sáfi ilẹ̀ ẹjọ́ máa yá. Ọwọ́ àyà títí ó yàgbẹ́ yìí títí sẹ́nu ọ̀nà ilé ànábì Muhammad. Nígbà tó dọjọ́ kan lànábì bá jí ní ọ̀bà bá gbẹ̀ lẹ́nu ọ̀nà. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ànábì ó bá gbẹ̀ lẹ́nu ọ̀nà. Ọjọ́ kẹta kò bá gbẹ̀ lẹ́nu ọ̀nà. Ọjọ́ kẹrin tó fi lọ bí ọlọ́sẹ̀ kan, ànábì wa ní ẹ̀dá kan, ẹni tí máa ń yàgbẹ́ sí ẹnu ọ̀nà yìí, àmàrí kó wá yàgbẹ́, kí ló ṣe? Kí ni ń tó ṣẹlẹ̀ sí? Àwọn kan wá wádìí, wọ́n ṣòfin tó tó, wọ́n ṣe ìwádìí rẹ̀, wọ́n investigate lórí ẹ̀. Wọ́n wá padà rí pé arábìnrin tí máa ń yàgbẹ́ sẹ́nu ọ̀nà ànábì Muhammad yìí, ara rẹ̀ ò yá ni, ó sick, ó sick. Sickness rẹ̀ yìí ni ò jẹ́ kó ráàyè láti lọ máa yàgbẹ́ yẹn sẹ́nu ọ̀nà ànábì Muhammad. So ànábì wa gbéra, ó ní ẹ jẹ́ á lọ sálámà sí ni, ẹ jẹ́ á lọ kí. Ara rẹ̀ ò yá bò, ẹ jẹ́ á lọ kí, ẹ jẹ́ á lọ wà láfíà rẹ̀. Ànábì wa gbéra pẹ̀lú àwọn sàábé lẹ́yìn. Wọ́n wá lọ sílé arábìnrin yìí, wọ́n lọ kí i pé ẹ káàsán bí yìí o, ẹ kú déédéé àsìkò yìí o. Ìgbà tá a retí yín láti ibi ijọ́ mélòó kan tá a rí yín, kẹ wá yàgbẹ́ sí ibi tẹ́ ẹ máa ń yàgbẹ́ sí lẹ́nu ọ̀nà wa yẹn. La ní ká wá sálámà sí, ká wá wo àlàáfíà yín, bó o lára sára balẹ̀, Ọlọ́run fún yín. Alábì tó wá ṣàdúrà fún, Ọlọ́run fún yín lálàáfíà o. Arábìnrin yìí wá wo ànábì títí pé ah, ṣé èèyàn lélẹ́yìí àbí àlìjànú? Ṣé èèyàn lélẹ́yìí àbí áńgẹ́lì tí mò ń yàgbẹ́ sí ẹnu ọ̀nà rẹ̀, tí mò ń saburú sí, tí mò ń fi aburú kàn, tí mò ń fi ìnira kàn, tó tún wá wò pé rú mi ó yẹ kó ń wá kí mi, èmi aláburú èèyàn ó yẹ kó ń wá kí mi? Àwọn tí mò ń ṣe dáadáa sí gan ládùúgbò tí mi ìyàgbẹ́ sẹ́nu ọ̀nà wọn, mi rẹ́ nìkankan wá kí mi. Látara ìgbésẹ̀ tí ànábì Muhammad gbé yìí, arábìnrin yìí ó sì gba Islam, ó sì gba Islam. Ìwọ lẹ́ni ìwà rẹ láwùjọ, sáwọn èèyàn lè gba ẹ̀sìn látara rẹ? Ìwà tèmi láwùjọ, ìwà tèmi ń wù láwùjọ, ǹjẹ́ àwọn èèyàn lè gba Islam látara mi? Tó bá jẹ́ pé ìwọ lèèyàn kan ń yàgbẹ́ sẹ́nu ọ̀nà rẹ, ọmọ iye èpè tó máa ṣẹ́ lójoojúmọ́, ọmọ adúrú èpè tírú ẹni bẹ́ẹ̀ ó ti gbà. Kódà ẹlòmíì ó ti kó gbé yẹn, yóò ti kó lọ lé olóògùn pé ẹni yìí máa ń yàgbẹ́ sẹ́nu ọ̀nà mi, ẹ bá ń sògùn kó rògbọ́, kí òròbó yọ nídìí rẹ̀, kínú oorun kú. Ọlọ́run ló mọ iye oògùn tẹ́lòmíì ó ti bù sórí ìgbẹ́ ẹni yìí. Ẹ wá wo ìwà wo lẹ́nì kọ̀ọ̀kan wá fi jọ ànábì Muhammad, kí àwọn kan wá lọ́ọ̀rọ̀ pé ìpànìyàn ànábì làwọn fi jọ, kí àwọn kan lọ́ọ̀rọ̀ pé ìgbàlùmọ́ ẹni lọ́wọ́, ìgbà ẹ̀tọ́ ẹni máa yàn lọ́wọ́, ìfẹ́ sọni dẹrú ànábì làwọn. Buhari ò fẹ́ lè ju ànábì Muhammad o, kò fi ju ànábì Muhammad o. Ẹni ó bá fẹ́ ju ànábì Muhammad kò ní máa hùwà terrorism, kò ní máa hùwà ìfagídí gba ẹ̀tọ́ ẹni lọ́wọ́ ẹni, kò ní máa hùwà ìjẹgàba léèyàn lórí. Kò sí tẹ́ ṣe ìfagídí jẹgàba léèyàn lórí. Ṣé irú ìwà tí àwọn aláṣẹ tí wọ́n pera wọn láláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà ń wù yìí, ṣé ara ànábì Muhammad láti kan ti mú Buhari as a Muslim? Sí ara ànábì Muhammad ló ti múrú wà yìí? Ká jẹ gàba léèyàn lórí lágídí, káwọn èèyàn sọ̀rọ̀, ká lọ máa ba dúkìá wọn jẹ́, ká lọ máa pa wọ́n mọ́nú ilé. Sára ànábì náà ti mẹ́lẹ̀ yìí.
Sára Ànábì Muhammad àti lélẹ́mẹ́lẹ́ yìí, àwọn èèyàn wá ń wo ẹ̀sìn Islam lágbàáyé lénìí gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist. Tán bá ti wá rí mùsùlùmí kan, wọ́n wá máa rí gẹ́gẹ́ bí terrorist. Tán bá ti rí àfáà kan, wọ́n wá ń fojú terrorist wo gbogbo àwọn àfáà lágbàáyé. Wọ́n ń fojú ẹni bí wo gbogbo ẹ tó wá jẹ́ mùsùlùmí lágbàáyé. Àwọn wo ló fà á? Àwọn tí wọ́n pera wọn ní alùsùnà wal jamaa, tí wọ́n fi ìnira kan àwọn èèyàn, àwọn èèyàn náà fà á o, àwọn èèyàn náà fà á o. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tó wà accommodative ni o. Ẹ̀sìn tí kì í kórìíra èèyàn kankan ni o. Ẹ̀sìn tí kò kórìíra Kìrìsìtẹ́nì ni lẹ̀sìn Islam. Débi pé Ọlọ́run sọ náà Al-Qur'ani pé oúnjẹ àwọn Kìrìsìtẹ́nì ẹ jẹ, oúnjẹ tẹ̀yin náà àwọn Kìrìsìtẹ́nì láǹfààní àti jẹ. Ẹ dákun, ibo lẹ̀sìn tí wá jẹ́ ẹ̀sìn tó kórìíra èèyàn? Ẹ́ àtọ̀ àmọ̀kan ìlú làwọn Ọlọ́run ní oúnjẹ yín mo sí lẹ́tọ̀ fún wọn, oúnjẹ tí àwọn Kírísítẹ́nì náà mo sí lẹ́tọ̀ fún yín kẹ́yìn náà jẹ. Sẹ́ni pé Ọlọ́run fẹ́ ká ṣe pọ̀ nìyẹn o. Ọlọ́run fẹ́ ká ṣe pọ̀ nìyẹn o. Ọlọ́run tó ní ká jẹ́ǹjẹ Kírísítẹ́nì, kí Kírísítẹ́nì ó jẹ́ǹjẹ tiwa náà. Àwọn kan sì gbé dúró lórí pé àgbọ̀rọ̀ jẹ́ǹjẹ Kírísítẹ́nì. Sẹ́ni pé ọ̀tá àwọn tó ń dá wàhálà alẹ́ nìyẹn o. Àwọn kan tó wá dúró lórí pé mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ǹjẹ Kírísítẹ́nì. Àwọn Kìrìsìtẹ́nì kan náà dúró lórí pé Kìrìsìtẹ́nì kankan ò gbọ́dọ̀ jẹ́ǹjẹ mùsùlùmí. Tá a bá gbóúnjẹ léyà fáwọn kan náà, àwọn Kìrìsìtẹ́nì wọ́n á sì dànù, wọ́n á da oúnjẹ yẹn nù ni. Táwọn Kìrìsìtẹ́nì kan bá gbóúnjẹ fún àwọn kan, torí èmi á máa jẹ, èmi á jẹ, kò sì ní ẹran mi nú, kò sì sọ mí di ẹlẹ́bọ. Èmi ó tí Kìrìsìtẹ́nì bá gbóúnjẹ fún mi, máa jẹ́, máa tún lá a bọ́, torí èmi ò kórìíra Kìrìsìtẹ́nì, torí mo rí kanú Àlùkùránì pé oúnjẹ wọn o, Ọlọ́run ní ẹ̀tọ́ ni fún wa, oúnjẹ àwa náà ẹ̀tọ́ ni fún wọn. Yàtọ̀ sí ẹran ẹlẹ́dẹ̀, tí wọ́n bá fẹ́ràn ẹlẹ́dẹ̀ gbóúnjẹ fún wa nìkan là lè jẹ, tọ́rọ́ Ọlọ́run ti ní ká má jẹ, ó ti sí ní èèwọ̀ fún wa, àtẹran ajá. Ṣùgbọ́n lẹ́yìn yẹn, gbogbo oúnjẹ tí wọ́n bá gbé wá, kán gbé rẹsì wá fún mi, jollof rice ti gbóná fẹlifẹli, kéèyàn kan wá ní kí n lọ da yẹn nù. Ìwọ tán bá gbé fún tó bá dànù, ebi ní ọ̀pá ọkú. Bẹ́ẹ̀ náà ni lọ́jọ́ léyá, táwa náà bá ṣe oúnjẹ tá a bá gbé fún Kírísítẹ́nì, káwọn náà jẹ. Ìfẹ́ nìyẹn lọ́lọ́run fẹ́ ká gbára wa ṣe pọ̀. Àwọn kan wá délé ní, wọ́n wá da ìkórìíra sí wa láàrin. Àwọn kan dénú ayé lé ní, wọ́n dá wàhálà alẹ́ sí wa láàrin. Ẹ má bà Kírísítẹ́nì ṣe, ẹ má jẹ́ńjẹ wọn, ẹ gbọ́dọ̀ fi nǹkan kan bá wọn ṣe, tí wọ́n bá dáná wọlé, ẹ gbọ́dọ̀ débẹ̀. Àwọn kan náà wá ń sọ nínú mùsùlùmí, nínú Kìrìsìtẹ́nì, ẹ má bá wọn mùsùlùmí ṣe, ẹ gbọ́dọ̀ jẹ́ńjẹ wọn àtá débi pé tá a bá gbóúnjẹ fún àwọn Kìrìsìtẹ́nì kan, wọ́n ń lọ da oúnjẹ yẹn nù. Wọ́n ń da oúnjẹ tá a bá gbé lọ́jọ́ léyá, tẹ́ ẹ bá gbóúnjẹ fáwọn Kìrìsìtẹ́nì mi lọ́jọ́, wọ́n á gbà lọ́wọ́ yín, wọ́n á ti ju yín, wọ́n á gbà. Tẹ́ ẹ bá ti kúrò mẹ́tàn, wọ́n wá lọ da oúnjẹ yẹn sínú, wọ́n á lọ dà sínú tọ́ílẹ̀tì. Àwọn kan sì máa ń jẹnu wọn nínú mùsùlùmí. Àwa kan náà máa ń jẹjẹ Kírísítẹ́nì, àwọn kan jẹ. Àwọn kan náà dá wàhálà yìí sílẹ̀ o. Àwọn kan ni wọ́n dá wàhálà yìí. Ọlọ́run kọ́ ló dá wàhálà yìí. Ọlọ́run kọ́ ló dá lẹ̀ fún wa. Wàláhì, Ọlọ́run kọ́ ló dá lẹ̀. Ọlọ́run fẹ́ ká fi ìfẹ́ bára wa gbé papọ̀. Ẹ̀sìn nìkan lọ́lọ́run dá. Ọlọ́run ti pín olúkálukú sórí ẹ̀sìn tí ó tó máa sìnkú. Ẹni tó jẹ́ pórí Islam ló máa kú sí, wàláhì, kò ní sàṣẹ̀ méjì ju ẹ̀sìn Islam lọ tó máa kú sórí ẹ̀. Tó bá lè jẹ́ pé nínú Kìrìsìtẹ́nì lẹ́lòmíì ó kú sí, kó jẹ́ mùsùlùmí látàárọ̀ ọjọ́, tó bá kú díẹ̀ tí ó kú, yóò lọ kú sínú Kìrìsìtẹ́nì ni. Ẹni ó bá jẹ́ pé nínú Islam ló máa kú, tó bá kú díẹ̀ tí ó kú, kó máa ṣe Kìrìsìtẹ́nì bọ̀ látàárọ̀ ọjọ́ rẹ̀. Tó bá jẹ́ pé nínú Islam ló máa kú sí, tó bá kú díẹ̀ tí ó kú, ó máa kúrò nínú Kìrìsìtẹ́nì, ó máa di mùsùlùmí. Kí wá ní pírọ́lẹ̀mù wa? Kí ni pírọ́lẹ̀mù wa? Èèyàn kò lè fi yàn mọ̀nà, Ọlọ́run nìkan lọ́ba tí máa fi ẹ̀dá rẹ̀ mọ̀nà. Káwọn kan wá lọ, kán wá mú Islam, kán wá sọ di ẹ̀sìn tí ẹ̀sìn ìkórìíra, ẹ̀sìn tí àwọn kan wà máa rí tí wọ́n á máa sá fún, ẹ̀sìn táwọn kan rí tí wọ́n á máa sá fún. Islam kì í ṣe ẹ̀sìn táwọn èèyàn máa sá fún. Ẹ̀sìn tó dáa tó àwọn èèyàn máa wá sọ Islam di tí àwọn èèyàn táwọn èèyàn wá ń bẹ̀rù Islam, wọ́n wá ń bẹ̀rù mùsùlùmí. Àwọn èèyàn wá ń bẹ̀rù mùsùlùmí lè tó yẹ pé mùsùlùmí ló yẹ kó níwà tó dáa jù láwùjọ, mùsùlùmí ló yẹ kó kóyàn mọ́ra jù láwùjọ, Mùsùlùmí ló yẹ kó ṣe dáadáa jù síyàn láwùjọ. Mùsùlùmí ló yẹ kó máa polongo, ní ó yẹ kó discriminate. Mùsùlùmí ní ó yẹ kó segregate. Mùsùlùmí ló yẹ kó fi àwòkọ́ṣe dáadáa tá a rí lára ànábì ló yẹ kó fi lélẹ̀, ló yẹ kó fi lélẹ̀. Ẹlòmíì ò lè bá mùsùlùmí, Kìrìsìtẹ́nì mi ò lè bá mùsùlùmí jókòó papọ̀ látara àdìọ́kàn títí ń bẹ nínú rẹ̀ tó ní pẹ̀lú tó against Muslim. Muslim mi ò lè bá Kìrìsìtẹ́nì jókòó papọ̀ látara àdìọ́kàn burúkú tó ní sí Kìrìsìtẹ́nì. Ẹ má gbàgbé o, nínú fámìlì wa, nínú mọ̀lẹ́bí ẹnì kọ̀ọ̀kan, Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ o, mùsùlùmí bẹ́ẹ̀ o, kódà àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ilé oníkálukú, family house oníkálukú lọ́pàá tó fi di tó fi wó. Family house oníkálukú wó nígbà tó ń kálukú ò ṣetán láti bára wọn ṣe. Wọn àṣetán tí Christian bá pè pàdé pé mẹ́tẹ̀ ń bẹ́ o, àwọn mùsùlùmí bẹ́ẹ̀ pé mi àmà bá bàbá àbùdá jọ́nù, èmi ò lè bá àbùdá jọ́nù jókòó papọ̀ láìláì. Kí lè yẹn ó yá wó, kí lè yẹn ó yá wó. Tí àwọn tí wọ́n àwọn jọ ní family house ní o, gbogbo wọn jọ jáde kúrò nínú family house, that is same family house, gbogbo wọn jọ jáde kúrò níbẹ̀ ní ibẹ̀ láti bí gbogbo wọn o. Instead kí wọ́n fọwọ́sowọ́pọ̀ kí gbogbo wọn tún family house wọn ṣe. Látara ẹ̀sìn, wọ́n wá dẹ́yẹ síra wọn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. À ṣé àwẹ̀ babaláwo yẹn ló pè wá sí mẹ́tẹ̀lẹ́? Èmi ò lè bá yẹn jókòó papọ̀ o. Ẹlẹ́bọ yẹn lájọ wa máa jókòó papọ̀ ni wọ́n wá pè wá sí mẹ́tẹ̀lẹ́ pé ká wá ṣèpàdé nípa family house. Ẹ pé ilé tí ilé wa ti fẹ́, ilé àwọn bàbá wa ti fẹ́ wó, abala kan ti wó ń bẹ, bó la ṣe máa tún ṣe o. Ìyẹn ló wá pè wá sí mẹ́tẹ̀lẹ́. Èmi ò lè bá ẹlẹ́bọ jókòó papọ̀ o. Mi ń lè bá Kírísítẹ́nì jókòó papọ̀, mi ń lè bá mùsùlùmí jókòó papọ̀, mi ń lè bá ẹlẹ́bọ jókòó papọ̀ lórí bẹ́ẹ̀ ò lẹ́sẹ̀ fẹ́ tó family house yín ṣe. Family house sì wó, ó sì wó mọ́ wọn lórí, wọn àbá lórí ran mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní family house wọn ti wó látara pé mi ń lè bá ṣe nà ó, mi ń lè bá Kírísítẹ́nì jókòó papọ̀. Tí ilé yẹn bá ya, tó bá máa wó ni kó wó dànù, kó tiẹ̀ wó, kó wó. Ẹ̀dá the same thing ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Mi ń lè bẹ́lẹ́bọ jókòó papọ̀, mi ń lè bá Kírísítẹ́nì jókòó papọ̀. Àwọn kanú Kírísítẹ́nì náà sọ pé mi ń lè bá àwọn mùsùlùmí yẹn jókòó papọ̀. Àwọn kan fẹ́ ṣe ìkúnlọ́wọ́ fún bàbá kan táwọn ń ṣe ìkúnlọ́wọ́ fún bàbá tó dùn tí mò ń tọ́jú. Àwọn kan wá wá, wọ́n rí bàbá yìí, wọ́n rí fídíò bàbá yìí, Kìrìsìtẹ́nì ni wọ́n, wọ́n gbé jíìpù wá láti sáìdì ọ̀nà Ẹdẹ yẹn. Bí wọ́n ṣe wá dé, wọ́n wá ń béèrè pé àáfàá àti ẹni tí wọ́n ní ó ń ṣe àmójútó bàbá yẹn dà. Bọ́n ṣe wá rí mi, tán ní láwàní lórí mi. Ah, inú mo rí nínú reaction wọn pé inú òun ò dùn. Àjọ wa dá lọ́ọ̀gì, àjọ sọ̀rọ̀ pé ìtọ́jú bàbá yìí o, ibi tá a bá dé, ibi tá a bá dé lélẹ́yìí o. Tẹ́yìn náà bá ní ìmíì tẹ́ fẹ́ ṣe, tẹ́ bá ní ìkúnlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe lórí bàbá yìí, kò sí wàhálà, ẹ jẹ́ kí n mọ̀. So tó bá jẹ́ pé ẹ̀yin lẹ fẹ́ ṣe fúnra yín lé wọn lórí, èmi á nídìí láti tẹ̀lé bàbá, torí pé ọ̀pọ̀ àwọn fámìlì bàbá yìí wọ́n nígbàgbọ́ pé ọrùn mi ni bàbá wà, bàbá ò sì lè lọ ibì kankan láì má jẹ́ kí n mọ̀. So gbogbo ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ gbé, ẹ gbọ́dọ̀ carry me along. So bóyá máa tẹ̀lé bàbá lọ, tẹ́ bá fẹ́, bóyá fẹ́ máa lọ sí hospital kan nìkan kan, èmi yóò máa tẹ̀lé bàbá, torí pé mo ní màá tẹ̀lé wọn, màá tẹ̀lé bàbá ẹ lọ sí gbogbo bí wọ́n bá fẹ́ mú wọn lọ. Wọ́n ní àwọn ti gbọ́ pé àwọn fẹ́ gbé wọn lọ, páwọn máa dá wọn padà. Mo ní à kò tẹ́ ẹ bá gbé wọn lọ, àwọn aráàánú ìlú tí wọ́n ti rí mi pẹ̀lú bàbá wọn á bìlù pé mo wà wí ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ti fẹ́ gbé bàbá lọ ni. Ọrùn mi bàbá yìí wà ìsì dáìmọ̀ mi ẹ̀kàn wá náà ni ẹ sì júwe pé ibi báyìí lẹ ti wá, màá ní ìdí àti tẹ̀lé bàbá o. Wọ́n lọ, wọ́n láwọn padà bọ̀ dé ní Ọlọ́run mi rí wọn mọ́, látara pé wọ́n torí pé mo ṣe rí wọn, àwọn deep Christian ni wọ́n. Ṣùgbọ́n nínú wọn ò rò pé à ṣé ẹni yìí làwọn wà tó bá gẹ́gẹ́ bí ẹni yìí kò tó wá jẹ́ mùsùlùmí nìkan, tó wá jẹ́ àfa oníláwà ní. So ara wọn, wọ́n ń feel inferior, ara wọn ò túká pẹ̀lú pé mo jẹ́ àfa, wọn àfẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú mi.
Ó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àfáà náà tí ọ̀fẹ́ ní kankan ṣe pẹ̀lú Christian. A sì jọ ń gbénu ayé, a sì láfẹ́ kádùgbò tòrò aláfẹ́. Ẹ dádùgbò míì, ọ̀nà àdúgbò yẹn ti bàjẹ́. Ẹ máa dádùgbò mi tọ́nà yẹn ò ní sẹ́rìn. Kò sí nǹkan kan tó fà tọ́nà yẹn ò fi sẹ́rìn òjú pé àwọn Christian àti mùsùlùmí ládùúgbò yẹn, wọn àfẹ́ bára wọn sí. Christian ò fẹ́ bá mùsùlùmí sí, mùsùlùmí ò fẹ́ bá Christian àdúgbò yẹn sí. Ìtọ́ wá yẹ kí gbogbo wọn jọ pè pàdé, kájọ jókòó ìjókòó àlàáfíà, bó làdúgbò yìí, bó láṣẹ tún ọ̀nà ìṣe. Àìṣetán láti bára wọn sí yẹn, oníkálukú ọ̀wá ní yà sí ìtọ́ yẹ ká tún ṣe ládùúgbò, ọ̀nà á bá máa bàjẹ́, ọ̀nà á bá máa bàjẹ́. Mo lọ sáwọn àdúgbò kan lẹ́nu yọ mẹ́ta yìí nílùú tí mo wà yìí. Ọ̀nà yẹn wọ́ọ̀sì débi pé kí ni ìṣòro wọn? Ìṣòro wọn ni pé wọn àṣetán láti bára wọn ṣe. Kírísítẹ́nì àdúgbò ṣetán láti bá mùsùlùmí àdúgbò ṣe, mùsùlùmí àdúgbò ṣetán láti bá Kìrìsìtẹ́nì àdúgbò ṣe. Sẹ́rù ìgbésí ayé leléyìí? Irú pèpè yìí lọ́pọ̀lọpọ̀ àwọn àfáà wa ilẹ̀ Yorùbá ń pè lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Irú ìpè yìí lọ́pọ̀lọpọ̀ Kírísítẹ́nì ń pè nílẹ̀ Yorùbá táwọn fẹ́ kí gbogbo ẹ̀ lójútùú. Nígbà tá a bá kọ̀yìn síra wa, bó o làtúnṣe ó ṣe wá? Bó o làtúnṣe ó ṣe wá? Bó o ní ìdàgbàsókè ó ṣe wá? Tá a kọ̀yìn síra wa, tá a láàní bára wa ṣe, tá a rí àwọn kan gẹ́gẹ́ bí ẹlẹ́bọ, táwa ríra wa gẹ́gẹ́ pé àwọn aládáa jù lọ, adáa jù wọn lọ. Àwọn Kírísítẹ́nì ọmọ múra wọn pé àwọn dáa jù wa lọ. Àwọn babaláwo náà mọ̀ wọn pé àwọn dáa ju Kìrìsìtẹ́nì àti mùsùlùmí lọ, pé náà àwọn mọ́ jù wa lọ. Etí àwọn wọ̀nyí, àwọn Fúlàní herdsmen, àwọn bòròró tí wọ́n ń paṣọ èdè àwọn bàbá wa, etí wọ́n fẹ́ lélẹ́yìí o. Wọn àfẹ́ ká bára wa ṣe o. Inú wọn ò dùn sí ká bára wa ṣe o, torí nínú ká bára wa ṣe nìrẹ́pọ̀ máa wà o. Tá a bá sì ti rẹ́pọ̀, wàláhì, ìmọ̀ àwọn Fúlàní herdsmen kò ní jọlé wa lórí. Ẹ̀rí ní ìsìn, wọ́n wà lẹ́ Yorùbá, wọ́n lọ ń bá àwọn bàbá wa nínú ilé, wọ́n lọ ń ṣe meeting pẹ̀lú àwọn aṣáájú ilẹ̀ Yorùbá. Wọ́n ti lọ bá àwọn Afẹ́nifẹ́re, wọ́n ti work wọn out. Wọ́n ti lọ bá bàbá Ládọjà, bàbá Ládọjà ti work wọn out. Wọ́n lọ bá Dèjì Àkúrẹ́, ìyẹn gbà wọ́n láàyè, ìyẹn wá sọ̀rọ̀ restructuring níjọ́ kejì tí wọ́n kúrò lọ́dọ̀ rẹ̀. Wọ́n bá wá sọ̀rọ̀ restructuring. Kí náà fẹ́ restructure lára Nàìjíríà níbi tí nǹkan bàjẹ́ dé, kéèyàn kan tó máa sọ̀rọ̀ restructuring? Látọdún tí àwọn aṣáájú ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ restructuring, kí ló dé tí wọ́n dá wọn lóhùn? Kí ló dé tí wọ́n dá wọn lóhùn lórí ọ̀rọ̀ restructuring láti ẹjọ́ yìí? Tọ́wọ́ jẹ́ pé ìsìn ìtàn wá ìgàn sá sọ̀rọ̀ restructuring. They are not ready for restructuring. They are ready to enslave us, not restructuring. All what they want, all the àwọn Fúlàní herdsmen and the Bororo herdsmen, all what they want is to enslave all Yoruba people and IPOB people. Wọ́n á ṣe tán lórí restructuring tàbí fún àtúntò òfin kankan. 1999 constitution, wọ́n ti ń pariwo lórí ẹ̀ ní ẹ̀sìn pé kán tó ṣe, kán tó ṣe, kán tó ṣe. Wọ́n ní kò sí tọ́rọ̀ pẹ̀lú 1999 constitution nígbà tó jẹ́ pé àwọn ló bá ta ló kọ́ ṣé báwọn náà kọ́ 1999 constitution, àwọn ni wọ́n kọ́. Ẹ wá sọ fún wa pé kán tó ṣe, tí wọ́n á dáhùn. Ẹ ń sọ̀rọ̀ restructuring fún wa. Ta ni restructuring? Ta ló máa favour? Àwa àti IPOB ní restructuring favour, kò favour wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé ò lè favour àwọn. Ọrọ̀ ajé wo ló nání tó fi máa favour wọn? Àlùmánì wo nání tó fi máa favour wọn? Àwa la lọ́rọ̀ ajé, la ní nǹkan àlùmánì, àwa la lépo, la lómi, la ní port, la ní gbogbo nǹkan, a ní gold, a ní crude oil. Wọ́n mọ̀ pé restructuring ò gbàmí, kò lè gbàmí kankan favour àwọn. Wọ́n jẹ́ tíṣà restructuring. 1999 constitution ta ní kẹ́ kí wọ́n review rẹ̀, kí wọ́n pàkàtì ẹ̀yà kan sún, kí wọ́n sun 1999 constitution. Àwọn ọ̀ka èèyàn, àwọn ni wọ́n ṣe 1999 constitution yẹn. Àwọn ìka èèyàn, àwọn olè ọ̀dájú èèyàn ni wọ́n ṣe 1999 constitution. Wọ́n dẹ̀ àwọn tí wọ́n ṣe 1999 constitution, mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí ni wọ́n. Ṣé ìwà gidi yẹn? Ṣé ìwà gidi nìyẹn? Irú ìwà yìí, ṣé wọ́n mú? Ṣé ìwà gidi náà? Wọ́n dẹ̀ ń pera wọn ní mùsùlùmí. Àwọn tí wọ́n ń kó tí àwọn ará àwọn tí wọ́n ń dojú ti mùsùlùmí nìyẹn.
Àwọn tí wọ́n ń dójú ti mùsùlùmí lágbàáyé nìyẹn. Kẹ́yìn kan ó ní agenda pé ẹ fẹ́ kó àwọn èèyàn lẹ́rú. Ǹjẹ́ ànábì lánìyàn pò fẹ́ kó èèyàn lẹ́rú? Gbogbo ogun tànábì jà láyé, ànábì ó tún máa sọ fún wọn pé ẹ má pa àwọn ọmọ kéékèèké o, ẹ sì má pa àwọn obìnrin. Ẹ má pa àwọn ọmọ kéékèèké o, ẹ sì má pa àwọn obìnrin. Ànábì ò sì kọ́kọ́ sí ogun kó kọ́kọ́ sọ pé ẹja lọ ogun ká lọ kó àwọn ìlú kan lẹ́rú. Rárá o. Gbogbo ogun tànábì jà, àwọn ẹni wọ́n fẹ́ kó ànábì lẹ́rú tànábì fi ń defend ara rẹ̀. Self defence lànábì, gẹ́gẹ́ báwa Yorùbá náà ṣe ń ṣe self defence now. Self defence ni ànábì ṣe, gẹ́gẹ́ bí Yorùbá ṣe ń ṣe self defence nísìnyí tí wọ́n wá ń parọ́ ọmọ olóyè Sunday Igboho pọ́n bàbá nílé rẹ̀. Ẹni ó jẹ́ minister of defence gan, ó jẹ́ kó yà pé kóníkálukú ká lọ múra láti gbáradì fún self defence. Tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá bá níbọn nílé, pẹ̀lú tí ọ̀rọ̀ Nàìjíríà ń sọ nísìnyí, sọ yẹ kí wọ́n lè arrest ẹ̀, sọ yẹ kí wọ́n lè arrest tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá bá níbọn lọ́wọ́? Pẹ̀lú bí tí ọ̀rọ̀ Nàìjíríà délé ní, kò yẹ kí wọ́n attempt àti arrest irú ẹni bẹ́ẹ̀. Ó ní minister of defence ó ní ìdí sọ fún wa, tí ẹ̀rí rẹ̀ sì ń bẹ tá a rí lórí YouTube, lórí íńtánẹ́ẹ̀tì, pé ibi tí Nàìjíríà délé ní, kó ní kálukú ọlọ́mọ agbára láti defend ara rẹ̀. Kí la máa fi defend ara wa tójú ìbọn, àáké, ọkọ̀, àdá lọ? Kí la fẹ́ fi defend ara àwọn tó fẹ́ wá ká wa mọ́lé láti pa wá? Wọ́n ń kó bọn, wọ́n ń kó oríṣiríṣi àwọn ammunition burúkú, sophisticated weapon, wọ́n ń kó bọ̀ wá bá wa. Ṣé ẹ̀dá, ṣé igi àtòkúta láti defend ara wa àdúgbò? Minister of defence ó jẹ́ kó yà pé kó ní kálukú ọlọ́ra bá láti defend ara wa. Gbogbo ogun tí ànábì jà láyé, ànábì defend ara rẹ̀ ni. Àwa ọmọ Yorùbá náà wá ṣetán láti defend ara wa. Ẹ wá lọ ká àwọn èèyàn wa mọ́lé, ẹ lọ kidnap wọn, ẹ lọ arrest wọn, ẹ lọ fi wọn sínú àjálẹ̀ torí pé wọ́n fẹ́ defend ara wọn. Lẹ́yìn tẹ́ fi àwọn ọmọ wa sí àjálẹ̀ tán, ẹ tún wá wálẹ̀ Yorùbá, ẹ tún ní gut, ẹ tún ní gut láti wálẹ̀ Yorùbá láti lọ mọ pàṣẹ ọ̀dọ̀ àwọn àgbàlagbà. Ó yẹ ká máa fọ́ ilé tí kò ní, ó yẹ ká máa fọ́ ilé tí ọ̀dọ̀ wọn ni, ó yẹ ká máa fọ́ ilé tí jáde ni. Ẹ tún wá ní gut láti máa lọ sọ́dọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, lọ máa pàṣẹ wọn pé kí kán gba àwọn herdsmen, kán gbà wọn láàyè, kán gbà yín láàyè, kán máa kán kẹkẹ ẹsẹ̀ tán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn. Ọ̀nà wo lẹ́gbà, ọ̀nà wo lẹ́ ń gbà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilẹ̀ Yorùbá? Ẹ tún wá ń dọ́gbọ́n, ẹ̀ ń dọ́gbọ́n láti mú àwọn bàbá bàbá, àwọn bàbá wa, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ ń dọ́gbọ́n láti mú wọn mábẹ́. Ẹ fẹ́ máa fún wọn lówó, ẹ fẹ́ máa fún wọn ní màálù kán lè bá àtàwá sóko ẹrú àbí? Gbogbo ẹni tó bá gbàbọ̀dé nínú yín kò ní látúbọ̀ tán rí. Gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá tó bá gbàbọ̀dé nínú yín kò ní látúbọ̀ tán rí. Ṣebí jọ́ kejì tí wọ́n kù lọ́dọ̀ Dèjì of Àkúrẹ́, ṣebí ló ń sọ lọ́dọ̀ ní sọ̀rọ̀ restructuring lẹ́nu? Ṣé restructuring ló yẹ kí Dèjì of Àkúrẹ́ ó máa sọ láàkó yìí? Ṣé ọ̀rọ̀ restructuring ló yẹ kó máa sọ láàkó yìí? Àìmọye oṣù làwọn èèyàn ti sọ̀rọ̀ restructuring, táwọn èèyàn, àwọn èèyàn náà yìí tán dáhùn, wọ́n dáhùn. Wọ́n ní kí ní jẹ́ restructuring? Buhari tó wá sẹ́kọ̀ọ́, àwọn oníròyìn tó béèrè nípa restructuring lọ́wọ́ rẹ̀, wọ́n ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Dèjì of Àkúrẹ́, àwọn tó wá ń sọ̀rọ̀ restructuring, owó tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn bòròró kan wá kí wọn, kájá tètè dá padà, kán tètè dá padà. Etí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó ti beyond restructuring. Ní táwa ń rí táwọn ọ̀bá rí, kán yá tètè la ojú wọn kán lè bá a rí. Etí ń bẹ, tó ti bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti kọjá restructuring, ó ti kọjá restructuring. Wọ́n dé ọ̀dọ̀ bàbá wa Ládọjà, ìyẹn wọ̀ kí wọ́n á ò tó lé wọn dànù. Wọ́n dé ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re, àwọn yẹn náà sọ fún wọn pé wọ́n dé ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re. Ó jẹ́ pé àwọn Afẹ́nifẹ́re náà, èmi ọba wọn sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn bàbá Afẹ́nifẹ́re wọn ní Afẹ́nifẹ́re yẹn, káwọn náà látàsìkò ìlọ, káwọn náà má sọ̀rọ̀ restructuring mọ́. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ Afẹ́nifẹ́re, ẹ má sọ̀rọ̀ restructuring mọ́. Èyí tí ń bẹ́ẹ̀lẹ̀ ti kọjá restructuring. Èyí tí ń bẹ́ẹ̀lẹ̀ yìí, ó ti kọjá restructuring. Hello?
Ẹ káàárọ̀. Mo ti mọ̀, mo ti mọ̀. Ẹ náà. Ó ti di already, kò pé ní ẹ filẹ̀, ẹ filẹ̀, ó ti di already. Mo lọ ọbẹ̀ méjì lọ́wọ́ tán bá ṣe sọ pé ti ó wà ráǹdì. Ọ̀dà. So ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re, ẹ má sọ̀rọ̀ restructuring má o. Ẹ má tẹ́yìn náà bá fẹ́ ya alábọ̀dé, ẹ má sọ̀rọ̀ restructuring má. Tẹ́ ẹ bá fẹ́ ya alábọ̀dé, ẹ má ọyìn tí ń bẹ nílẹ̀ ti kọjá restructuring, ó ti kọjá restructuring ní ti ń bẹ nílẹ̀ yìí. So in short,